Mo kí n káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ọ̀pọ̀lọpọ̀ àwọn èròǹgbà ló ti ń jà ràìnràìn ní ìpínlẹ̀ Èdó látàrí bí gómìnà Godwin Obaseki ti bu ọwọ́ lu owó oṣù tuntun fún àwọn òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ náà, tó sì ń sọ wípé owó oṣù ọ̀hún yóò gbé pẹ́ẹ́lí sí 70,000 owó ilẹ̀ wa. Obaseki ló sọ èyí ní àná ọjọ́ Ajé nígbà tí wọ́n ń ṣí ilé àwọn òṣìṣẹ́ tuntun tí ó wà ní ìpínlẹ̀ náà. Gómìnà wípé owó oṣù tuntun yìí yóò bẹ̀rẹ̀ sí ní di sísan láti ọ̀la tó jẹ́ àyájọ́ ọjọ́ àwọn òṣìṣẹ́, ìyẹn ọjọ́ 1 oṣù karùn-ún ọdún yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Cross River, Ọ̀gbẹ́ni Donald Duke, àti mínísítà tẹ́lẹ̀ rí fún ọ̀rọ̀ àlàyé lórílẹ̀‐èdè yìí, ọ̀jọ̀gbọ́n Jerry Gana, ni wọ́n ti ń pohùn pọ̀ láti fi léde wípé àìmójútó ọ̀rọ̀ ẹ̀kọ́ dáradára ní orílẹ̀‐èdè Nàìjíríà náà ló ń ṣokùnfà tí orílẹ̀‐èdè yóò fi tẹ̀síwájú. Wọ́n sọ èyí níbi ayẹyẹ ìfilọ́lẹ̀ ìwé kan èyí tí ọ̀jọ̀gbọ́n Steve Okesha ṣẹ̀ṣẹ̀ kọ jáde. Nínú ọ̀rọ̀ wọn náà ni wọ́n ti ń sọ pàtàkì ìdí tí ìjọba àpapọ̀ àti gbogbo ìjọba ní àwọn ìpínlẹ̀ tí wọ́n gbọ́dọ̀ fi mú ọ̀rọ̀ ẹ̀kọ́ ní kò ṣe má ní fún àwọn ọ̀dọ́ pátápátá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, Yorùbá ní àjùmọ̀bí ò kọ tàánú, ẹni tí Ọlọ́run bá rán sí ni ló ń ṣe ni lóore. Èyí ni ọ̀rọ̀ tí gbajúmọ̀ òṣèré Bímbọ́ Akínsọ̀yà tó fi sórí ẹ̀rọ ayélujára rẹ̀ nígbà tí ó ń sọ fún àwọn ènìyàn láti máa fojú sí ẹnìkan lára wípé irú ẹni bẹ́ẹ̀ ni yóò ṣe wọ́n lóore. Ó tẹ̀síwájú wípé oore ṣíṣe kò ní ṣe pẹ̀lú níní ọ̀pọ̀lọpọ̀ owó tàbí ọrọ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, gbajúgbajà agbọ́rọ̀sáfẹ́fẹ́ Kazeem Adégbóyèga Kọ́lá ni ó ti ń ṣe àfihàn ọ̀kan lára àwọn àgbà òṣèré fíìmù àgbéléwò Samson Fọlárìn tí ọ̀pọ̀ mọ̀ sí Bàbá Kùkùté. Kazeem ló fi àwòrán bàbá náà sórí ayélujára rẹ̀ tó sì ń bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀mí gígùn, àlàáfíà àti ìlera pípé èyí tí Ọlọ́run fi ta lọ́rẹ. Ó mẹ́nuba gbogbo àwọn iṣẹ́ lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tí àgbà òṣèré náà ti gbé ṣe nínú ẹ̀ka eré ìdárayá. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, lúmọ̀ọ́ká òṣèrébìnrin Ìyábọ̀ Òjó tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Queen Mother ni ó ti ń kí ìyàwó olórin tàkásùfè Mohbad èyí tí ó papòdà, ìyẹn Wùnmí, kú ayẹyẹ ọjọ́ ìbí. Ọ̀gọ̀rọ̀ ọ̀rọ̀ ni Ìyábọ̀ Òjó fi sórí ẹ̀rọ ayélujára rẹ̀ láti fi kú ayẹyẹ orí kádún tó sì ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà fún bí ó tilẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ ò tí ì yọjú lórí ikú olórin náà, ṣùgbọ́n àwọn olólùfẹ́ ìyàwó olórin yìí ni wọ́n ti ń dúró tì í ní àkókò ìtẹ̀mọ́ra. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, gbajúmọ̀ olórin tàkásùfé Habib Òkìkíọlá tí àwọn ènìyàn ń pè ní Portable ni ó ti ń ta àwọn olólùfẹ́ rẹ̀ lólobó wípé òun yóò máa ṣe ètò orin kan ní orílẹ̀-èdè Amẹ́ríkà ní ọjọ́ Ẹtì ọjọ́ 21 oṣù kẹfà ọdún tí a wà nínú rẹ̀ yìí. Ó ké pe gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ láti pàdé rẹ̀ ní orílẹ̀-èdè Amẹ́ríkà tó sì fi gbogbo àwọn àlàyé tó tọ́ sórí ẹ̀rọ ayélujára rẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, wọ́n ní ìfẹ́ là kọjá òfin. Gbajúmọ̀ òṣèrébìnrin Bíọ́lá Adébáyọ̀ ni ó ti ń ṣe ayẹyẹ ìrántí ọjọ́ ìgbéyàwó rẹ̀ lórí ayélujára rẹ̀ ló fi àwọn àwòrán oríṣiríṣi sí láti fi yẹ ọjọ́ náà sí tó sì ń jírẹ̀bẹ̀ sí Elédùmarè wípé kí ó túbọ̀ máa mú ayọ̀ àwọn kún sí i.
Somebody say mercy, mercy, àánú ni mo rí gbà.
Kò ní jù báyìí lọ fún ìròyìn lérèfé ti sáà yìí. Ẹ máa rántí wípé ilé là ń wò ká tó sọ ọmọ lórúkọ. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ire àti ayọ̀ la ó máa fi pàdé. Ó dàbọ̀.